Ní ká dákẹ́, tá bá dákẹ́ fún anything, àní dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, wàláì. Ní ọba dẹ̀ robi robi ibi
Orí ara ẹ̀ ló máa fi pè.
Wàláì, torí mi ní robi ròyìn, mo bá rò pé torí mo sọ̀rọ̀ Mohbad, ibi á bá ẹ. So ìyá Mohbad gangan, ìyá Mohbad gangan náà, bóyá ìbẹ̀rù ni o, òun náà ní lọ́wọ́ díẹ̀. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, bóyá ìbẹ̀rù ló ń ṣe woman yẹn lóòótọ́, but òun náà ní nǹkan kan tó ń hide àti bàbá Mohbad. Bàbá Mohbad tẹ ó tẹ sọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó yìí try now.
Yeah, ó try, yeah.
Ó try now. Ó try.
And ẹlẹ́ẹ̀kejì, àbúrò ìyá Mohbad sọ wípé ká máa fàdúrà ran ìyá Mohbad lọ́wọ́, pé ó ti kó sọ́wọ́, pé bàbá Mohbad náà ti kó sọ́wọ́ Wùmí tẹ́lẹ̀, pé Ọlọ́run ló túlẹ̀, pé kọ́lọ́run tú àǹtí náà lẹ̀, pé because mo ṣe ń wo òun rò pàǹtí mọ ohun tó ń ṣe.
Kò mọ̀ wàláì. Ṣé téèyàn bá ti
So pé ká mọ̀ pé àdúrà ni kí gbogbo wa máa gbà fún, pé kọ́lọ́run kó tú àǹtí òun kalẹ̀.
Ok, torí kí ni mí orin kọ́ máa kọrin ṣe gbogbo ẹ̀ tẹ̀lé kọrin gbogbo ẹ̀ tẹ̀lé.
Wọ́n á fẹ́ kọrin fọ́mọ yín.
Ó wá ń kọrin, ìyàwó wá ń gbé.
Ẹ káàsán.
Ah.
Ẹ̀hẹ́n, kò make sense now. Bàbá dẹ̀ wà níbì kan lóun wá, ẹ̀yin dẹ̀ wà ẹ̀ ń kọrin because me understand àwọn people yìí.
Ok, ẹ káàsán Mr. KB. Sister KB, Mr. KB, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Bẹ́ẹ̀ ni, ẹ káàsán, Doctor of Grace. Sister Bukola, ẹ mute. Ìyá nọ́sìrì ọ̀tọ́mọ bíi tèmi. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wa pátá. Àwọn tó bí sílẹ̀, àwọn tó yìí kù náà lọ́wọ́ ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n á jèrè wọn. Wọ́n ṣe Ọlọ́run àṣẹ wọn lọ́mọ ológo, ògo wọn ò ní dìbàjẹ́. Àwa tá à ń sọ ọmọ náà, tá à ń sọ ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́. À ní dààmú lórí àwọn ọmọ wa.
Àmín.
Àwa la máa jèrè àwọn ọmọ wa. Ọjọ́ ìyá àwọn ọmọ wa, wọn ò ní wá wa tì o.
Àmín.
Ẹni tó bá ní kọfẹ́ ẹlòmíì rí wópò wa, wàláì tàlà sí mọ́bì láìla sí láwùwà, ó tó dijọ́ náà, Ọlọ́run á ṣe kiri yẹn fún.
Àmín.
Èmi ò ní ṣe pé.
Ah, George. George George. George Risky.
Ó tọ́ ni. Ọmọ Mohbad, ọmọ dáadáa ni. Bá tiẹ̀ gbórin ẹ̀ tí bá wo fídíò ẹ̀, inú mi máa ń like, ó gentle, ó quiet.
Ọmọ dáadáa ni. Èmi gan wàláì.
Ọmọ tí yóò mọ̀ àbíwálá ń kọrin, àmọ́ orúkọ ẹ̀ gan kó tó lè.
Ọmọ yẹn fine.
Just
Portable olórí gbèsè gan, àgbàdúrà kú fún.
Wàhálà ìmọ̀.
Ah, bàtà ló máa gbàdúrà kí ọmọ kí wọ́n ṣẹlẹ̀ sí ẹni ẹlẹ́ni.
Ta ló gbàdúrà kọ́mọ kú lọ́wọ́ ọ̀yẹ́ ẹ̀? Ta ló gbàdúrà ẹ̀?
Ó bá sì rọ burúkú sí anybody kó máa jẹ́ sí ẹni bó ṣe ń rò kó máa jẹ́ sí ẹ, ó máa forí ara ẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni.
Yeah, of course.
Lóru lásán jẹ́ tiẹ̀.
Ọmọ yẹn kó sọ ó kó tó bá ní èèyàn
Ẹ̀yin tó bá sì rò pé òun fẹ́ kó tó ṣe gan, ó ti jẹ́ tiẹ̀ ń ṣe àlá.
Ó kó sọ́wọ́ ni Mohbad, kó sọ́wọ́ ni, kọ́lọ́run ṣàánú ni.
Ọlọ́run
Ah, no.
Ó kó sọ́wọ́ ni.
Ṣẹ́rí problem tó ní ni pé àti ilé àti ta kò ní èèyàn tó lè sápamọ́ fún gbogbo wọn. Ọ̀tá ni àwọn enemy ló bá tò.
Ó ní ilé ó ní
Madam.
Enemy ló bá tò.
bàbá tó lè sá tó lè sá bọ̀ Ìgbà tó yá everything dàrú ni ó ní bàbá.
Ṣé àbẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o. Tó bá ṣíjú ọmọ kúrò lára bàbá àbí lára àwọn ìyá àbí ìyá àbí lára bàbá, kí lẹ expect?
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà, torí ó máa ń sọ ó máa ń sọ̀rọ̀ fún òun, ó ló máa ń fọ̀rọ̀ lọ.
Kí lẹ expect?
Ìgbà tó wá yá, kò fọ̀rọ̀ lọ bàbá yẹn mọ́. Ká ló sì fọ̀rọ̀ lọ bàbá yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ò ní
Sọ̀rọ̀ tẹ́lẹ̀ ìgbà tó di pé marry ní gbogbo àwọn nǹkan yẹn ò lọ mọ́. Ọ̀. Ṣé rí òbí tó bímọ àkọ́kọ́ kò ní fẹ́ kó kú, no matter, kò sí bọ́mọ yẹn ṣe kò bá àjọ ọmọ tó ń jalè kiri. Èèyàn máa wáwèé tó fi ní jalè mọ́ ni, ká má tí wàá sọ ọmọ tó ń rí ṣe, tó ń ṣe dáadáa.
Ọmọ tó ń ṣe.
Ó fẹ́ yàwó, ó kó sọ́wọ́ ni, kọ́lọ́ báyìí kọ́ ọmọ ẹnìkankan wá kó sọ́wọ́ o. But tí èèyàn bá ṣìfẹ́
Àmọ́ bóyá ìyàwó ẹ̀ ni o, àmọ́ ẹ má jẹ́ àgbẹ̀ṣẹ́ o, àmọ́ bóyá Wùnmí ni o.
Madam, madam Esma, Esma, èmi lè èmi lè sọ categorically ó lè má lè pa.
Èmi ò tẹ̀lé ní Wùmí, Wùmí ò mi ò lè sọ pé mi ò lè bá wọn sọ orúkọ bẹ́ẹ̀ bọ̀ nǹkan tèmi lè máa sọ wípé DNA ó ti mi lè sọ pé
No, ó lè má lè pa, ẹ máa gbọ́, ó lè má lè pa, but tó bá ti di pé obìnrin ò fẹ́ kí àwọn family ọkọ àbí bàbá ọkọ àbí ìyá ọkọ kán tiẹ̀ fẹ́ rí ọkọ mọ́, tẹ́lẹ̀ tí bá padà ṣẹlẹ̀, orí ẹ̀ lọ́ máa fẹ́ dílé.
Irọ́ lẹ pa.
Kí lẹ wí? No.
Irọ́ lẹ pa. Bàbá Mohbad máa gbóbìnrin lọ sílé Mohbad.
Madam, kì í wá ní pé wọ́n fẹ́ ṣe rírí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ o. No, rírí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ, madam, rírí bẹ́ẹ̀, ẹ má ṣì mí gbọ́ o. Rírí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ o.
Rírì wo ni?
Ṣé physical rírí là ń sọ̀rọ̀ ni? Ṣé ọmọ tó ti ń bá yín jókòó, tó ti ń sọ bí life ẹ̀ ṣe rí, tẹ́ ń bá tẹ ìjọ ń jíròrò, ló wá dípọ̀ ọmọ yẹn ò bá yín discuss anything mọ́, Nǹkan kékeré lẹ́rù kó ṣẹlẹ̀ láàrin yẹn ni. Tí Mohbad bá ní bá àbẹ́ sọ̀rọ̀ àṣẹ ọmọ gidi tó yẹ pé gbogbo nǹkan tó ní ó ń bá àbẹ́ discuss ẹ̀, kò ní yára kú báyìí. Tí nǹkan kan bá ṣe lọ́kọ̀ọ̀kan, máa bá àbẹ́ discuss ẹ̀.
Don't let me talk.
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ nǹkan tó ń
This thing is more than Wunmi and Mohbad family. Èmi gan gbà. Èmi gan gbà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́ o, ẹ̀ parọ́.
Èmi gan gbà.
But àwọn èèyàn kan ló máa lo.
Mr.
Nǹkan tí ìyá òun voice
KB. Mr. KB.
Mo ń gbọ́ yín, madam.
Ṣẹ́rí èèyàn, ṣẹ́rí ẹ̀ ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ lórí atẹ́gùn, ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀ mọ́. Ṣó ti yé yín? A sọ wípé kò bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀ mọ́, torí èmi máa sọ fún yín pé the beginning of the story, ó ní nǹkan ṣe tó pọ̀ lórí case yìí. The beginning of the story, wọ́n show wa nígbà tí bàbá Mohbad tó lọ sílé Naira Marley.
Ẹ ká gbọ́. Adúlọ́lá, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Mohbad song wey Adura just release. This im song, e don reveal every secret, because Mohbad talk inside this new video, new album, talk say the way wey Wunmi dey treat am, say im go cry, cry, cry inside room, say im go carry bucket, im go cry, water go full inside, say im no dey sleep, say if Wunmi, anytime wey Wunmi walk away like this, wey you know say na this on this social media we take care say anytime wey dem get quarrel like this, Wunmi go pack im load, e go go hotel, go lodge there for like 2-3 days or a week, something like that. So Mohbad explain so many things, say to the extent say im dey shame, say shame dey catch am in the midst of im friends. Wetin dey make shame dey catch Mohbad in the midst of im friends? Hope not what I'm thinking. Hope no be because of Liam. My people, watch.
Since you walked away, I stop working. You know me back home away. I feel like running away. Run away, run away, fly away. So me the butterfly. I run my niggas, I can't dey shy. Tipẹ́ tipẹ́, I see the sign. Lóru mọ́jú, me I can't dey cry. I cry. See water, ọmọ kan see water o. Water full bucket o, water full bucket. Yeah. Since you walked away, I stop working. You know me back home away. I feel like running away. Run away, run away, fly away. So me the butterfly. I run my niggas, I can't dey shy. Tipẹ́ tipẹ́, I see the sign. Lóru mọ́jú, me I can't dey cry. I cry. See water.
Ẹ̀hẹ́n.
So nínú orin tá a gbọ́ ń sìn, níbo ló ti jọ mọ́ ọ̀rọ̀ Wùmí mẹ́?
Ṣé ẹ̀yin ẹ ok, ẹ lyric tó tẹ sọ yẹn, lyric tí ó tó sọ yẹn sọ.
Lyrics tó sọ ẹ̀, problem tó ń go through pẹ̀lú àwọn Naira Marley, ṣé kò tó kí èèyàn sọ pé wàhálà wà lọ́rùn òun? Níbo ló ti jọ mọ́ ọ̀rọ̀ Wùmí báyìí?
Ẹ gbọ́ Lyric tó sọ, ẹ gbọ́ lyric ẹ̀.
Kò dá gbogbo nǹkan tó sọ pátá ni mo gbọ́ náà.
Ó yẹ ẹ sọ, ẹ sọ, ẹ sọ one by one.
Ó ní òun feel like run away, water full bucket.
Ká máa
So níbo ló ti jọ mọ́ ọ̀rọ̀ Wùmí báyìí?
Do you think
Má bínú, ìtìjú ńkọ́?
Àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn tá à ń gbọ́, bí kálukú ṣe lè sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ náà ni mo bá ṣe lè interpret tábà ṣẹ́rí ẹ̀ interpret wa.
Ẹni sọ̀rọ̀ Ó lè má mention Wùmí, ṣùgbọ́n ó sọ.
Interpret wa.
Ó lè má mention Wùmí, ṣùgbọ́n ó sọ pé òun kò tún kọkọ̀, òun dẹ̀ ṣubú, òun dẹ̀
Interpret wa, ó máa base lórí nǹkan tá a fẹ́.
Ó
Ṣẹ́rí there is ṣẹ́rí in a world.
Ẹni sùúrù àti Lọlá, èmi ò sọ pé Wùmí ni mi dẹ̀ ní Wùmí kọ́.
Ma?
Nǹkan tèmi sọ ni pé kálukú ò mọ Kálukú ò mọ nǹkan.
Jesus Christ.
Kò dárúkọ Naira Marley, kò dárúkọ Wùmí. Tí a kẹ́ ibi méjì lọ ti ń bàjà bá ṣe sọ, ẹ̀yìn ní Naira Marley ló sọ àwọn àti ẹni Wùmí.
No, Mo sọ wípé n tó sọ yẹn, kò síbi tí èèyàn ti lè ní pain láti mention, láti sọ fún nǹkan tó sọ yẹn.
Òun náà ni mo sọ, kò dárúkọ anybody, but bí kálukú bá ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Yes.
But ẹ má bínú o.
Ẹ̀yin rí pé Naira Marley ni.
Lórí bí kálukú ṣe fẹ́
But pain ló wá tún, ẹ má bínú, ṣé pain náà ló tún fàtìjú?
Ẹ jẹ́ kémi ẹ ní sùúrù.
Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ.
Ẹ ní sùúrù kébì ṣẹ́rí ẹ lórí ọ̀rọ̀ tí àǹtí sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíì ò like kó fi comfortable láti sọ̀rọ̀ yìí, because the reason tí èèyàn fi feel comfortable ni pé òótọ́ ó korò, ó dẹ̀ ti sọnù nínú ayé.
Ìtìjú kọ́.
Ṣẹ́rí èmi ò, èmi tèmi ń sọ̀rọ̀ yìí, kí Ọlọ́run ọba kó san everybody pẹ̀lú ìdájọ́ yìí lórí ọ̀rọ̀ ìdájọ́. Ṣẹ́rí ìdájọ́ yìí, ọwọ́ Ọlọ́run ló wà. I'm not biased and I will never bias.
You think you are not biased?
Òótọ́ Ọlọ́run rí òótọ́ gbogbo ẹ̀.
Some people might see you biased. I think I'm not biased.
Tó ti yé yín.
Some people can see me as biased.
Ọlọ́run rí òótọ́ gbogbo ẹ̀, but one thing I find it difficult to understand ni pé tá a bá mention yìí pé bàbá Mohbad ṣe àṣìṣe kan, ẹ máa ní kò rí bẹ́ẹ̀, but tí ẹ bá rí àṣìṣe tí ìyá Mohbad ṣe, ẹ máa grab ẹ̀.
Ẹni sùúrù.
A máa sọ wípé àṣìṣe tó ṣe yẹn
Obìnrin ni, torí pé ojú obìnrin ni àǹtí yẹn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
tó ṣe yẹn kò dáa.
Torí pé ojú obìnrin ni o.
Ẹni sùúrù. Bàbá Mohbad ṣe kankan, èmi ò rí pé ó ṣe burúkú. Kí ló kàn pé bàbá Mohbad?
In the first place, tí wọn bá lọ tí gbogbo Nàìjíríà ò bá panu pọ̀ pé ká dig òkú Mohbad jáde, ṣé bàbá Mohbad á máa ní guts láti máa lọ káàkiri pé òun
Àǹtí Lọ́lá, ẹ máa ní sùúrù. Àǹtí Lọ́lá, ẹni sùúrù. Ẹni tí ẹ̀yin bá sọ pé bàbá Mohbad ṣe nǹkan.
Bó ṣe sin Mohbad ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ, ṣé ó lè lọ káàkiri pé òun fẹ́ justice for Mohbad? Ẹ jẹ́ ká
Ẹni kìrù bó ṣe mùsàlì ní pẹ̀pẹ̀pẹ̀ tó ọwọ́ ẹ̀ lọ́mọ kú sí ni. Tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ra yín náà. Àǹtí Lọ́lá, tẹ bá ń sọ̀rọ̀, ṣé ọwọ́ ẹ̀ lọ́mọ kú sí ni? Ọ̀dọ́ Tẹ bá fẹ́ kásọ́ kásọ́, ṣé ilé Wùmí kọ́ òun lè wọn àti mi kọ́ lọ́mọ kú sí ni?
Ẹ jẹ́ kúrò kìíní.
Ṣé ọwọ́ bàbá Mohbad lọ́mọ kú sí ni? Àbọ̀dọ̀ òun lẹ̀ sọ tí ò
Ó tún mi ò ẹ wo.
Tí wọ́n gbòkú ní mọ́ṣúárì, tí wọ́n fún ní police clinic, ṣó fẹ́ sun òkú jẹ ni?
Ẹni sùúrù. Ṣé àǹtí Lọ́lá, ṣé ọ̀dọ̀ bàbá Mohbad lọ́mọ kú sí ni àbí ilé Wùmí àti Mohbad?
Ló máa sọkú jẹ ni.
Àbí wọn gbòkú ní mọ́ṣúárì?
Torí ẹ̀ sọ̀rọ̀ Ẹ̀ ń sọ̀rọ̀. Ṣé ọ̀dọ̀ ilé bàbá Mohbad lọ́mọ kú sí ni àbí ilé Wùmí àti Mohbad?
Máa sin ọmọ ọmọ ẹ̀ ní kò lè
Ṣèbí wọ́n pè ní kó wá wo ọmọ ipò ọmọ ẹ̀ ti kú. Àwọn tó pè kó wá ọmọ kọ́ ọmọ ẹ̀ ti kú. Ó ní wákàtí 5
Please, you guys should power tap, please.
No, wọ́n tún padà pé kó padà, pé ara rẹ̀ ti yá.
Ẹ pẹ́rẹ́ ti yá.
Wọ́n tẹ̀ pé ọmọ ó re ọmọ ni ó wá ń lọ ní òun àti ìyàwó ẹ̀ jọ pàdé níbi tán ti jọ mọ́ pàdé tán fẹ́ jọ lọ. Ìyá ń rìsífù kọ̀.
Ọwọ́ ní bàbá Mohbad sí ọmọ.
Bí ìyá ṣe kígbe ló gbà á.
Àǹtí Rísí, ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ìgbà tí ọmọ kú, ọmọ ò ṣe síìkì wọn, ìgbà tó wọ́n síìkì, wọn ò ṣe ọmọ wọn ò ṣe bàbá Mohbad kó tó kú.
Èmi ti ní ká gbàgbé gbogbo kinní ìjà yìí.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Wọn ò ṣe bàbá Mohbad kó tó kú.
Ẹ ká sọ, ẹ lè sọ̀rọ̀.
Àǹtí Rísí, ẹ calm down.
Ẹ káàbọ̀ mà. Àǹtí Lọlá, tẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ìjọba mọ̀ lọ sọ.
Àǹtí Rísí, ẹ calm down. Ẹ calm down.
Àánú ọmọ gbọ́.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fi sọ pé mo comment sí, òun nìkan tí Sister Bukola sọ wípé wọ́n ti pè wọ́n, wọ́n tún wá ní kí wọ́n padà pé ó ti gbádùn. Yorùbá ni gbogbo wa.
God bless you.
Nílẹ̀ Yorùbá, sọ̀rọ̀ mi ti yé yín, kò sẹ́ni wọ́n ń túfọ̀ fún bàbá àbí ìyá wípé à ẹ má wàá mọ́, ó ti dákẹ́. Kò possible. Sọ̀rọ̀ mi ti yé yín?
Ń yé wa.
Ṣẹ́rí ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká dìmú ní dìmú wípé wọ́n fi tilẹ̀ Yorùbá ṣe ní pókè. Ẹ jẹ́ ká sọ fún wọn kó padà, ká wá àwọn àgbààgbà tó lè lọ bá wọn sọ̀rọ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Anybody bá agree pẹ̀lú mi, but wọn ò lè sọ fún at that time pé ah, ó ti dákẹ́ o, ẹ máa bọ̀. No, because ìyá àti ìkọ̀kan ni wọn ò ní fọwọ́ gbọ́mọ sí. Kò easy láti túfọ̀ fún òbí ọmọ wípé nǹkan báyìí ti ṣẹlẹ̀.
Àmì Jésù.
So in that instance
Mọ́mì, God bless. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, èmi ò agree.
Yes ma, ẹ jẹ́ kí èmi tún sọ̀rọ̀. Ṣé mọ̀ pé wọ́n pe bàbá, ìyá ni wọ́n pè, ìyá ló pe ìyá ló
Èmi agree.
Bàbá gangan sọ wípé fóònù bàbá gangan sọ wípé fóònù màmá ni ọmọ àdúrà ló ń pè.
pe ọkọ ẹ̀.
Ẹ má gbàgbé pé àbúrò ẹ̀ gangan ló ń pè màmá ẹ̀ o. Ṣó ti yé yín? Ṣé rí ọ̀rọ̀ yìí, àwọn Nigerians àwọn Nigerians àti bà case jẹ́.
Lọ́dọ̀ Grace, ẹ jẹ́ sáré sọ kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, jẹ́ fún yín lésì.
Ẹ jẹ́ ká sòótọ́.
Ẹ jẹ́ fún yín lésì mà. Ẹ jẹ́ fún yín lésì.
Mo ń gbọ́.
Yorùbá ọ̀nà Yorùbá, nígbà tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣàìsàn tó sick, kí ni ìyàwó òpè yẹ fún àti bàbá kí tó pè wọ́n fún pé, "Ah, daddy, daddy, daddy"? Màmá lòun pé ìyàwó ẹ̀, ó ló ní à gbà tó ń gbàdúrà, ṣe rántí, ó lóun gbàdúrà, òun wá rọmọ yẹn tó kọjá nínú àdúrà òun. Ó ló wá ní Ẹ́.
Òun wá pè lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ló sọ pé ó ń sùn lókè.
Á dáa fún yín. Kí ló sọ fún pé ó sùn?
Àbẹ́ ti gbọ́ nǹkan kan ni, àbẹ́ gbọ́ nǹkan kan ni.
Kí ló sọ fún pé ó ń sùn? Àbẹ ti gbọ́ Á dá fún yín. Kí ló sọ fún pé ó ń sùn? Kí ló sọ fún pé ó ń sùn? Kí ló sọ fún pé ó ń sùn? Ṣèbí Yorùbá ni wá.
Àti rísí tí mo kọ̀ mọ̀ pé lórí ọ̀rọ̀ Mohbad, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Kó tún wá béèrè question pé àbẹ́ gbọ́ nǹkan kan ni.
Tó bá jẹ́ ìlú táwa wà yìí, wọn ò lè tú case can never be treated the way Nigerians àti yọ ẹnu sọ̀rọ̀ yìí jù.
Kí ló tọrọ?
I'm telling you, ó dẹ̀ ti wá bà case jẹ́. Even if they should go to court now, people have given so much wrong information.
Àǹtí mi àǹtí mi o, Nàìjíríà ò disturb case wọ́n sì court. Àǹtí mi, Nàìjíríà ò wọn disturb case court. Court kọ́ yàtọ̀ sí ní abroad. Àǹtí mi, gbogbo case ló máa sọ lórí internet ní Amẹ́ríkà, gbogbo case la sọ. Kò disturb nǹkan tí court máa ṣe.
Nísì àti Risi, A lot of people have been saying things about Wunmi, Wunmi, Wunmi. According to what we've heard, Wunmi ti lọ sí kí lẹ̀ ń pè bẹ̀yẹ lẹ́ẹ̀márùn tó ti interrogate ẹ̀. So ẹ fẹ́ sọ pé lẹ́ẹ̀márùn yẹn, wọn ò tí ì rí nǹkan kan so mọ́ lẹ́sẹ̀ tó lè fi mú sílẹ̀.
Wọ́n lè má tí ì rí nǹkan kan sí lóhun lẹ́sẹ̀. Èmi ò ní rí mú mi ní nǹkan kan pa ẹ̀ o, àǹtí mi. Èmi ò ní mú mi ní nǹkan kan pa ẹ̀ níwájú Ọlọ́run àti èmi. Ìyá Mohbad, wọ́n ní she didn't talk. Ìyá Mohbad, case ìyá Mohbad lèmi gbé wá.
Interview ìyá Mohbad méjèèjì tèmi ti gbọ́, téèyàn bá gbọ́, ẹ jẹ́ ká sòtọ́rọ̀, abiyamọ ní gbogbo wa. Téèyàn bá gbọ́ àwọn nǹkan tó sọ, èèyàn á rí ìdí tóbìnrin yẹn ó ní mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀, wọ́n ti wá tọwọ́ bọ̀ mí lẹ́nu, màá wá sọ̀rọ̀. Ẹ̀kíní, ẹ̀kejì, I listened to the two interviews.
Kí ló wá sọ?
Ẹ̀, kí ló wá sọ?
Kí ló sọ? Kí ló fún wa?
Nígbà tó sọ̀rọ̀, èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí pé ó jọ wípé ó jọ pé Ṣáyà Bèbí ló sọ kiri yẹn pé ó jọ pé ìyá Mohbad fẹ́ take, ó fẹ́ take um, um, ó fẹ́ lọ gbẹ̀san àwọn nǹkan tí bàbá ti ṣe ni.
Yes, èmi náà rò bẹ́ẹ̀.
Ṣé ohun tí mò ń sọ yẹ yín?
Èmi náà rò bẹ́ẹ̀.
Màmá yẹn sọ kinní kan, ó ní fún oṣù 6, no, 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 fún oṣù 3 tí Wùnmí kọ́kọ́ bímọ, wọn bí òun dá kóun fọwọ́ kan mọ́ wọn. Ó ní bàbá pẹ̀lú Wùnmí, they were so close to the extent tó jẹ́ pé wọ́n ti oríṣiríṣi tó ti sọ fún Wùnmí pé òun ò tó kóun fi ọwọ́ kan ọmọ yẹn. Ó ní bọ̀ tíjọ́ kan lòun wá pé wà ṣé bóbìnrin nìwọ náà, tọ́ba tiẹ̀ lájẹ lòun ṣó gbogbo obìnrin ló ń pè lòun jẹ́ náà, fi wọn sípò tó bá jẹ́wọ́ ló wà nípò nǹkan tóun go through pẹ̀lú bàbá ẹ̀ kóun tó kúrò ńbẹ̀. Ó ní òun dẹ̀ bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, ọlọ́mọ yẹn ó wá láhùn fóun pé bàbá sọ báyìí, bàbá sọ báyìí, bàbá sọ báyìí ló jẹ́ kóun sún mẹ́yìn fún yín. Gbàrà tí ìyá Mohbad pẹ̀lú Wùnmí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ní àárín bàbá pẹ̀lú Wùnmí dàrú. Ṣe lọ́rọ̀ family wọn, it's so dirty. Ọ̀rọ̀ family wọn, there is
Àǹtí ẹ daughter of grace, kò sí nǹkan tó dirty bẹ́ẹ̀, normal thing ni.
Àfọ̀rọ̀ family wọn honestly.
Normal thing ni ọ bàbá yẹn ṣe, normal thing ìyá yẹn ṣe, normal thing tó ṣẹlẹ̀ every family ni. Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni ká sọ. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tó bá yẹ bàbá àtìyá ti jà lóòótọ́, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tó bá pé ìyá náà ló kọ́kọ́ close pẹ̀lú ọmọ, ìyàwó ọmọ, pé máa rí nìyẹn. Ẹ ká sòótọ́, kò sí nǹkan tó special, kò sí nǹkan tó dirty bẹ́ẹ̀. The same thing ní gbogbo òyìnbó kan ṣe, òyìnbó kan ṣe, òyìnbó kan ṣe, ó máa ba ìyàwó ẹ̀ jẹ́ ni. Bó ṣe ń ṣe nìyẹn. Obìnrin kan ṣe, ọkùnrin ṣe.
Àánú ọmọ Mohbad yẹn ṣe mí o, ọmọ yẹn, Ọlọ́run má jẹ́ kó wáyé wá jìyà.
Ọmọ yẹn gangan Ọmọ yẹn gangan ló jìyà gbé.
Ọlọ́run má jẹ́ ká wáyé wá jìyà. Oh no, the boy went through a lot.
Ọmọ yẹn gangan ló jìyà gbé. Kò sí.
And ṣé mo èmi mo rí effort bàbá ẹ̀ pé no, I must get to the bottom of it. Mo rí effort bàbá yẹn, mo rí effort bàbá yẹn.
God bless you.
The man by fire by force, he just want to get to the bottom of it.
God bless you.
And honestly,
Effort wo wá nìyá yẹn ń ṣe?
Ah, wọ́n jọ ń bá Wùnmí ṣe ń bẹ̀. It's so sad, it's so sad, it's so sad.
Ẹni pé nǹkan tẹ́ ẹ̀ sọ lèmi náà sọ. Nǹkan tá à ń sọ nìyẹn. Effort wo ni ìyá Mohbad ń ṣe? Bàbá Mohbad ní òun fẹ́ rídìí ta ló pọ̀ ọmọ òun. Ìyá Mohbad, wọ́n dákẹ́. Ó lè níjà máa tẹ́tẹ̀ ìyá Mohbad. Gbogbo ọmọ yín tó kù, ẹ jèrè wọn o. Ẹ jèrè wọn o. Èmi náà jèrè tèmi. Bí ẹ bá wo kúrò mi, bí ẹ bá wo burúkú wò mí, á jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n nǹkan tó wà lórí social media
Ọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ kí n sọ nǹkan.
ni làwọn sọ.
Ṣe rí nǹkan tẹ́mi rò pọ̀ lọ́rọ̀ yẹn yẹ́? Ṣe rí àìlówó lọ́wọ́? First time tí bàbá yẹn, bàbá Mohbad máa kọ́kọ́ sọ̀rọ̀, ó ní nǹkan kan wo ibi tí ibi tó ń gbé o. Àìlówó kò ní kí wọ́n má mọ the right thing. Do you get what I mean? Ẹlòmíì wà kò lówó lọ́wọ́, bọ́mọ ẹ ṣe kú, ó máa ní, "Ah, mo yọwọ́, má fún mi ní anything, ẹ ṣáà lọ tọ́jú àwọn ọmọ ẹ." Gbogbo wọn bìlẹ̀ pé ara ọmọ ẹ láti fẹ́ ṣoríire.
Nǹkan tèmi rí ọ̀rọ̀ yẹn sí nìyẹn. Ṣe understand pé ọmọ yìí, òun ni winner, òun ló help everybody. Bó ṣe wá kú yẹn, bàbá ẹ̀ ó fẹ́ rí justice, right? But it's get ó dàgbò tó ń fẹ́ kọ́ máa concentrate òun pé, ah, at least kọ́ máa pity òun. Mo ṣe rọ̀rọ̀ yẹn to me o.
But wọn already wọ́n ti ń compensate bàbá because owó tó ti dá and everything is like ohun táwọn èèyàn ò like nìyẹn nípa ti bàbá pé listen, why is this owó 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 thing?
Ó ẹni yẹn fẹ́ pity. Ó fẹ́ pity. Nígbà tí wọ́n kí ni yẹn kò mi like ọ̀rọ̀ yẹn. It's getting too much.
It's so sad.
So annoying. Àìlówó
But bàbá ti apologize o lórí pé ẹ wo ibi tí mò ń gbé. He apologized o. He later apologized pé it's too early for him to say that.
Gbogbo owó tó ń tọrọ wọ́n ṣe jẹ́ kó ṣàwọn yẹn náà same thing náà ni. I know.
So ẹ má ká jẹ́ ká mú yẹn kúrò ní ọ̀rọ̀ because bàbá yẹn ti jáde, ó dẹ̀ ti bẹ̀bẹ̀ pé, "Ah, ìtara ló ta mí ni wọ́n fi sọ," àti pé ìyá Lọ́ládé yẹn go tiẹ̀ help situation because according to àwọn èèyàn, wọ́n ní initially yẹn ló ń kọ́rọ̀ sí bàbá lẹ́nu.
Thank you for that.
So
Thank you for that. Torí pé kò ń ṣòwò ló bí ọmọ yẹn.
wọ́n ní ìyá Lọ́ládé yẹn go help situation.
Ó sì máa jáde tó wọn máa sọ pé àwọn ti lọ ra àwọn fẹ́ sí.
Àwọn ti lọ ẹ kí ló kàn ẹ́?
Why will you be saying that to stepson ẹ? Ṣé tó wáá pọ̀ mọ́ tiẹ̀ ò lè jáde?
Ó sad.
Tó ń ṣàbíamọ kò jáde.
Ó sad.
Ìsúnbẹ̀ pé o ti gbọ́ngàn ti ń wá ikú fún. And wọ́n yẹn sọ wọ́n ní pé nǹkan tó ṣe, nǹkan tí bàbá, nǹkan tí Mohbad like, nǹkan tó ní òun ló pa bẹ́ẹ̀ sọ́nà. I think his father said that pé nǹkan tó ní ló pa.
Ẹ jọ, kí ni ìtumọ̀ èdè yẹn pé nǹkan tó ní ló pa?
Wọ́n ní bàbá ẹ̀ ló sọ, which I don't, kò sọ mí ní ẹ̀dọ̀la.
Ẹ nǹkan tó mìíràn pé ọ̀bíyà ògo tó gbé dání àbí.
I mean why wọn ṣe rí Bàbá yẹn ó ṣiṣẹ́ lórí ọmọ yẹn.
Ògo tó gbé dání.
Honestly, I'm not gonna lie to you, but àwọn ìwà tó ń wù after yẹn, I don't like it. Ṣe understand? Ó ṣe rọ́kùnrin tó bá hard, àwọn tó wá láti area wọn máa ń harsh big time. Ó lè má fọ ọmọlẹ̀ tí wọ́n bá lóun fẹ́ kọ́ ọmọ lọ́gbọ́n, but
Because àwọn, even àwọn ọmọ bàbá gan sọ pé go ni bàbá gbọ́, bàbá ò gbọ́ kọ́ọ̀mù tí bàbá bá ti ní this is the way, this is the way bóun ṣe máa ṣe nìyẹn, kò sí change ẹ̀.
ẹ̀yin ẹ̀gbọ́n náà bó ṣe ń jẹ́ ẹ kò yẹ kéèyàn mọ̀. Ìyẹn ò lè gbọ́ bẹ́ẹ̀ ṣe rí.
Agídí.
Story yẹn ó so sad, honestly. Àánú ọmọ yẹn ṣe mí gan.
Àánú ọmọ yẹn ṣe mí. Tí bá wo fídíò ẹ̀ báyìí, ọmọ mi bá nìyẹn. Ah, Ọlọ́run.
Very sad. Because ó jìyà lọ́wọ́ family, ó tún jìyà lọ́wọ́ àwọn aráàta.
Nǹkan tá à ń sọ gan, God bless you.
Because Ó jìyà lọ́wọ́ family, ó tún jìyà lọ́wọ́ aráàta. Àwọn ọmọ tìbí lọ́rìn kiri bó ṣe wù wọ́n yẹn ń sí, ta ló fẹ́ mú wọn sí? And with the look of things gan, tó bá tiẹ̀ wá gbé case yẹn lọ sí court, mi ò rò pé Sam Larry àti kí ló ń porúkọ ẹ̀ máa wọ́n máa dọ́ pé wọ́n sí wọn because wọ́n ti wá focus so much on the family. So it's such a sad story because tó bá yẹ pé wọ́n jẹ́ kó àwọn kí wọ́n dé kí kó jẹ́ rúùlù yìí lọ́ ti wá lọ́ ti ṣe case yẹn kọ́ kọ́wọ́ bọ̀, wọ́n á rí filẹ̀filẹ̀. There's something hidden somewhere. There is something hidden somewhere. Àdúrà sọ wípé bàbá sọ pé aṣọ yẹn wà soaked of blood, wípé but just pinch of blood ni, nígbà tọwọ́ yẹn wú, ọwọ́ tó ti fi gbá nìkan, gbogbo wọn kàn ti bà case yẹn jẹ́. Wọ́n ti bà case yẹn jẹ́ jèrè because tó bá irú ìjọ yẹn, ká ní bàbá ti mú báàgì kan kó ti ju aṣọ yẹn sí, kò yẹ yín sìn, irú aṣọ yẹn pé, ah, evidence lélẹ̀, kí bàbá ti mú kó ti mú aṣọ yẹn kó ti jù sí inú báàgì kan, irú ìtànsán ẹ̀kọ́ la máa sọ now. I just pray that we find justice o, but no, àánú ọmọ yẹn ṣe mí. Ẹ wo, àti ẹ̀ ti dá sọ̀rọ̀ náà ti wá di nǹkan tó ń báyàn lẹ́rù because ẹ̀ẹ̀kan wò ó gbà mí pé ok, ṣé ta bá sọ lórí tí Wùnmí ń sìn, olúwẹ̀ náà bímọ tiẹ̀, mo kàn ń wò pé tó bá jẹ́ kan náà àwọn ọmọ tèmi ló lọ fẹ́ Mohbad, ṣé mo máa gbà káyé máa persecute ọmọ mi ni? So gbogbo ẹ̀ kàn just look so dirty, so rough. Àti irúṣẹ́ máa bẹ́ tó yín lọ.
Bẹ́ẹ̀ sọ, Wùmí gan lè má mọ̀ nípa ẹ̀ kọ́kọ́ lu ọmọ yẹn wọlé.
Ẹ má bínú, ẹ káàsán gbogbo ilé, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó lè má mọ̀ nípa ẹ̀.
Ẹ káàsán everybody.
Kọ́kọ́ lu ọmọ ọlọ́mọ wọlé.
Àǹtí rí sí happy val.
Káàsán.
Mo sọ pé ẹ ti ṣe sopi, ẹ̀yin lẹ́kọ́ sẹ́ni lẹ́fàlì tí mo
Àǹtí Rísí, ẹ jẹ́ ń gbé yín jáde lónìí.
Ẹ wò ó, À ń ṣe conference call.